Àti bàbá wa Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà. Ẹ bá ṣe kábíyèsí. Nígbà tí àwọn inú reserve Ọ̀yọ́ lọ, tá à ń sáré káàkiri pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, àwọn ọmọ tí wọ́n kó, a gbọ́dọ̀ wá wọn jáde. Àdúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ò fi àwọn ọmọ yẹn dójú ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa Aláàfin, kú bàbá yèyé, bàbá wa fi ₦1 million ránṣẹ́ sí mi. Bàbá ní kí n fi ránjẹ fún gbogbo àwọn ọmọ tí ń tẹ̀lé mi pátá.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹni ọdún bí bó ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lè tó tẹ̀ wò níkànnì BGI TV lórí YouTube. BGI TV náà là ń jẹ́ lórí TikTok, a sì jẹ́ BGI TV, a jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Ẹ máa tẹ̀lé wa láwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ máa follow wa ń bẹ̀. Ẹ wò tán kọ follow sí, kẹ́ follow wa lórí TikTok, lórí YouTube. Ẹ wò tán kọ subscribe sí, kẹ́ subscribe channel wa. Quick one, mi ní fẹ́ kó pẹ́ jù lónìí. Ẹ bá mi pé Mr Borabora, kí mo porúkọ ẹ̀ lánàá, Dáúdà, ẹ bá mi pè ajá Gani, ẹ o, ẹ bá mi pè jáde. Kẹ́lẹ̀ bá mi pè Gani fúnra rẹ̀, àtẹ̀yẹ Mr Mongo Park onígbò, àtàwọn tó máa ń jáde fún Ìgbòho dáadáa yẹn, ẹ bá ń pe gbogbo wọn wá. Ìgbòho tó ti ṣó fíìmù mi o. Gani, kí ló fẹ́ ṣe ṣe léyìí? Mo fẹ́ kájọ sọ fíìmù mi wà. Àṣé gbogbo ìgbà tí Ìgbòho lọ ṣó fíìmù inú igbó yẹn, àṣé bàbá Aláàfin Ọ̀yọ́, bàbá Aláàfin Ọ̀yọ́ Ghandi, kí ló orúkọ wọn? Mo ní Ghandi, ikú bàbá yèyé, àṣàwọn náà tiẹ̀ fún Ìgbòho 1 million. Wọ́n ní fíìmù yẹn ń dùn máwọn. Bàbá bá fún Ìgbòho ní 1 million. Ìgbòho ṣẹ̀wá ó sọ̀rọ̀ ẹ̀ síta pé mí ní gbóná lọ́mọ́ra o, bàbá ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́ tuntun tó wà ń bẹ̀ yìí o, wọ́n fún mi ní 1 million nígbà tí mo lọ ṣó fíìmù ní igbó, torí Gani ti sọ pé fíìmù ló ń ṣó. Ẹ bá wá pé Gani, fíìmù tó ń ṣó lẹ́kọ̀ọ́ yìí bá di o, ilé ìdájú. Kí lórúkọ ìlú tó lọ yẹn? Ẹ Bàrígà, Ṣómólú àbí? Ọba, odindi ọba, odindi ọba Bàrígà, wọ́n jọ dúró báyìí ni, tọ́jọ́ kí gbogbo àwọn èèyàn pé fíìmù tá a ṣó iṣẹ́ rí wa. Tẹ́ bá gbọ́ Lagos State àgọ́, Ìgbòho ti lọ gbéjà mọ́ Gani mọ́lé. Gbogbo tèmi rò bá tí mo gbọ́ pé Ìgbòho fẹ́ lọ sẹ́kọ̀ọ́, mo ti ń rò lẹ́mìí mi pé ṣé Gani ò ní lọ dẹ àwọn ọmọ ẹ̀ síta báyìí pé kí Ìgbòho má wọlé? Mo wá rántí poem kan tí a máa ń kà ní primary school nígbà ní. Mo wá rántí pé wọ́n máa sọ fún wa pé tí kúlekúlekú star, ìbẹ̀rẹ̀ poem yẹn nìyẹn o. Wọ́n tún máa sọ fún wa pé ikọ́ kan kì í kéjò lẹ́sẹ̀, tí kúlekúlekú star, ikọ́ kan kì í kéjò lẹ́sẹ̀, ebi abáníkí gbégbé má gbé ló ń gbé, ibi abáníkí tẹ̀tẹ̀ má tẹ̀. Poem ní gbàtà primary school. Yẹ̀yẹ̀ ló ń dùn yẹn lọ. Gani ò tó jáde, Ìgbòho ìkànnì ẹ̀ o. Fíìmù ó dẹ̀ lọ sí odidi Lagos State tó lọ ṣòwò fíìmù. Ó mọ̀ pé Lagos State territory Gani àtàwọn ọmọ ẹ̀ ni wọ́n bí wọ́n kú kọ́ jáde. Ìtìjú yẹn pọ̀, wọ́n lè bọ́ star. Mo tún wá wo, ẹ wá wo èrò lẹ́kọ̀ọ́, Lagos State. Mo ní ẹ̀ẹ́ ní lẹ́kọ̀ọ́ tí a ti ayì náà, ibẹ̀ ní Gani máa ń gbé. Ta ló rí ìrọ̀pá máa rẹ́nikẹ́ni jáde tí Gani bá jáde lọ? Bóyá la rí convoy. Ok, àwọn convoy ìlú ẹ̀kọ́, sorry, OPC, wọ́n máa ń tẹ̀lé wọn kàn tó ṣáráàlú máa ń jáde ṣá tán tiẹ̀ láwọn rí ṣán mọ̀. Ẹni tí ò wúlò fáwọn, àwa ò kì í wúlò fún. Ẹ mọ̀ báwọn èèyàn dẹ́ni tó wúlò fáwọn ọmọ. Ẹni tí ò bá wúlò fáráàlú, aráàlú kì í jáde fún. Bóyá ni president gbọ́dọ̀ rí irú ló gbọ́dọ̀ rí ju irú convoy yẹn lọ, èrò yẹn pọ̀. Ó wá kúbi tí Ìgbòho dé báyìí o, tí ò ti lérò yóò bá bọ̀ lógún State. Ọlọ́wọ́n ọba ẹ̀ ríran wò bá mo ti báwọ̀ rí ọdún ó sì lọ sógun State láìpẹ́, torí wọ́n pa àwọn ọmọ kan ní DS Adégbèrú school wọn. Kẹwàá wo bí àwọn ọmọ higher institution bí wọ́n tún ṣe àdọ́ Sunday Ìgbòho. Máa fi gbogbo ẹ̀kọ́ wá ní fídíò tẹ̀fẹ́ wò yìí. Mo fẹ́ ṣó fídíò yẹn torí àkọ́kọ́, torí Dáúdà bórabóra, torí Mungo Park onígò, Torí tó ń kí flag, tó ń sọ pé àwọn ìyá mẹ́ta yìí ló máa pa Ìgbòho, ló máa pọ̀ òun, àwọn ìyá mẹ́ta ní flag. Nítorí Gani fún rẹ̀ ni mo fẹ́ ṣọ́ àwọn fíìmù yìí. Fíìmù yẹn dùn o. Ẹ mọ title ẹ̀ ní Ajagun Ńlá Ilẹ̀ Yorùbá ní title ẹ̀, Ajagun Ńlá Ilẹ̀ Yorùbá. Ẹ wọ́n iṣẹ́ ló yẹ bọ́dà college, Ajagun Ńlá Ilẹ̀ Yorùbá. Èmi náà nice. Ẹ bá mi gbé Gani kó wá wo fíìmù. Fíìmù yẹn dùn. Particular máa sọ ilé torí pé lọ́wọ́lọ́wọ́ ìdílé Yorùbá ó gbọ́ gbó. Carry on, carry on. Ìjàmbá kan ṣẹlẹ̀ sí àwọn DS Adégbèrú ní Ogun State. Ibẹ̀ yẹn jẹ́ Wàsímì ní Ogun State, ní under Ewékòró Local Government. Wọ́n pa àwọn ọmọ yẹn lọ́nà àìtọ́. Ìgbòho ló lọ settle ẹ̀ o. Nígbà tí àwọn ọmọ yẹn rí Ìgbòho, ah, àláwọn ọmọléèwé náà tún já sí ẹ gbọ́n ní àwọn ọmọ school, àwọn náà tún àdó Sunday Ìgbòho, wọ́n tún já sí fíìmù yẹn. Ẹ jáde owó bóyá ṣẹlẹ̀, ẹ jáde òwò náà.
Sunday Igboho is there. Sunday Igboho is there. Sunday Igboho is there. Sunday Igboho is there. Wọ́n gbé Gẹ̀ẹ́sì. Wọ́n lè gbowó. Sunday Igboho is there. Wọ́n lè gbowó. Small but mighty. Ọ̀nà. Sunday Igboho is here. Small but mighty. Small but mighty. Ọ̀nà.
Ẹ máa kẹsẹ̀ kọlẹ̀. Ẹgbẹ́ máa kẹsẹ̀ kọlẹ̀.
Ṣé ẹ ríran wò, àwọn ọmọléèwé kan tún já sí fíìmù yẹn pé Ajagun Ńlá Ilẹ̀ Yorùbá, fíìmù tó lé tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn. Ìgbòho ló ṣe ó lẹ́wọ̀ díẹ̀ nú ẹ̀. Now, ọmọbìnrin kan wà, èmi ti sọ pé èmi tèmi èmi ní ta sí wọn lẹ́nu. Ọmọbìnrin yẹn jẹ́jẹ́jẹ́ lọmọ jókòó, àwọn ni wọ́n ta sí o. Wọ́n lé gbére, wọ́n pè lé gbére. Àtijọ́ ẹ̀ lọmọ yẹn ti gba lọ́jẹ fún wọn. Àṣà pẹ̀rẹ́ aniragadila. Ẹ̀jẹ̀ ká gbọ́ tọmọ yẹn sọ. Èmi kọ́ o, ọmọ yẹn ni o, ẹ̀jẹ̀ á gbọ́.
Bàbá oníkàró white, ẹ̀rí yín pa mí o pẹ̀lú fídíò yín tẹ́ ṣe ní àná àbíjẹta yẹn. Ẹ fọ́ nìgan tá a bá fún yín lésì, ẹ rò pé gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ rò pé òǹtọ́ ni, ẹ dẹ̀ rò pé ẹ ti jẹ lọ. Sórí ìwọ tó kọ́kọ́ sọ pé ìwọ Adé Monday, èmi àti ẹ ò lẹ́jọ́ nú, tó gbé fọ́tò èmi àti Ìgbòho, tó ń ṣe oríṣiríṣi fídíò fún wa. Tó bá jẹ́ pé bàbá ẹ̀ Gani ọ̀ bàbá ẹ̀ oníkaro white ló ṣe gbogbo yẹn, èmi lè máa fún lésì. Àwọn tí mo lè máa fún lésì nìyẹn, tí mo mọ̀ pé yes, Ọ̀rọ̀ mi yé wọn dáadáa. Ọ̀rọ̀ tí mo sọ, wọ́n mọ̀ nǹkan tí mo sọ, wọ́n kàn bọ́ síta wá sọ àwáwí ni. Àwọn yẹn ló lè máa sọ̀rọ̀ kí n máa fún wọn lésì, ṣùgbọ́n sórí wọ ọmọ ni ẹ jàre, kò lọ́pọlọ, ọpọlọ tó wà lórí ẹ̀ ò tó tayán. Mi rò pé lọ́pọlọ gan tó fi lè control ìyàwó ẹ̀ nínú ilé, torí tó bá lọ́pọlọ tó fi lè control ìyàwó ẹ̀, wàhálà rò jinlẹ̀. Bàbá oníkaro white, ẹ ní olóyè Sunday Igboho, ẹ ló fẹ́ tẹ Gani mọ́lẹ̀ gòkè. Kí ni Gani náà wò débẹ̀? Bàbá Kàró, kí ni Gani wò débẹ̀ tó fi jẹ́ wípé olóyè Sunday Igboho tó fi fẹ́ tẹ́ gòkè? Kí ló dé tí Gani gbórí ara ẹ̀ sílẹ̀ tó fi gbà kan gun orí òun báyìí, kán dẹ̀ fi orí òun kan fi gòkè? Torí fún kí ni àṣesílẹ̀ òun làbọ̀ wá bá. Ẹyọ kọ̀ọ̀kan ni màá máa fún yín lésì ọ̀rọ̀ yín. Ẹ nígbà tẹ́ bẹ̀rẹ̀ OPC, ẹ lọ sọ́dọ̀ bàbá Àgbẹ̀kọ̀yà, ẹ lọ ń gba ìmọ̀ràn. Ìgbà yẹn Àgbẹ̀kọ̀yà ti ń wọlé. Ìgbà tó OPC dé náà, gbúròó Àgbẹ̀kọ̀yà mọ́, àfi tá a bá kàn ń wò nínú fíìmù ọ̀tá fi ń sọ tán pa nìtàn. Ẹ gbàgbé òṣì, ẹ kó sì lọ. Mo ti sọ fún yín pé kẹ́yẹ́ ṣe ọ̀tẹ̀ ọ̀tẹ̀, ẹ̀kọ́ tẹ̀ lọ, ẹ̀kọ́ tẹ̀ dànù. Ẹlẹ́ẹ̀kejì, onírọ́ ni gbogbo nǹkan tí Sunday Igboho ṣe, onírọ́ ló ń pa. Oní òye kọ̀ọ̀kan òye Sunday Igboho. Àkọ́kọ́ ná, ká tiẹ̀ fi gbogbo àwọn ilé tí àwọn Adélábù gbogbo ẹ̀ tá a fi sílẹ̀ torí kan tó hàn kedere ni. Má gbàgbé o wípé ìgbà tí Sunday Igboho tó wọnú igbó National Park, la mọ̀ pé National Park làwọn ọmọ yẹn wà, la mọ̀ àwọn àṣírí tó wà nínú National Park tó tú. Sunday Igboho ló jẹ́ kán gbé drone lọ́bẹ̀ tó fi lọ mọ ibi táwọn ọmọ yẹn wà. Tí ìbá ń ṣe ọlá Sunday Igboho ní ìjọba ṣe dá sí látòkè wá. Ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀, ọ̀dẹ̀, ìlara ló ń ṣe yí. Kékeré sì nìyẹn o. Ó sọ̀rọ̀, ó ní ọjọ́ tẹ́ lọ sí Ìlọrin, ó ní ẹ kó bọ́ọ̀sì lọ, ẹ kó gbogbo ẹ̀ lọ. Ṣé wọ́n jẹ́ kẹ́rì Ìlọrin wọ̀? Bàbá Caro White, ṣé wọ́n jẹ́ kẹ́rì Ìlọrin wọ̀? Mo béèrè lọ́wọ́ yín. Ẹ wá ń sọ̀rọ̀ pé Sunday sọ pé òun lọ́mọ ogun 80,000. Àwọn tó wà ní Kwara State, wọ́n pé 500,000, wọ́n pé 500. Ṣé gbogbo ọmọ ogun ni kó máa tẹ̀lé Sunday káàkiri níbi tó bá ti ń rìn ni? Ṣé Sunday nìkan gan ò lè dára ẹ̀ mú ni? Ṣé gbogbo ọmọ ogun tó ní ni kó máa tẹ̀lé káàkiri ni? Ǹjẹ́ o mọ iye OPC tó wà ní Kwara State tó ti sọ̀rọ̀ àìdá ìlú ẹkùn? Yàtọ̀ sí Kwara State gan, in everywhere ní gbogbo ilẹ̀ Yorùbá tó ti sọra wọn dá ìlú ẹkùn. Awí àti ìwí, ọ̀gá ẹ̀ Gani tó ń torí jà, ṣé ìjà OPC ló ń jà ni àbí ìjà ti Ààrẹ Ọ̀nà Kakanfò? Ó gbé OPC dání, kò rí ṣe. Ó gbé Ààrẹ Ọ̀nà Kakanfò dání, kò sí kọ̀ọ̀kan tó rí ṣe nínú méjèèjì. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀gá ẹ̀ wà lọ́nà Canada, ọkọ̀ ti dé Canada. Ṣé Canada náà ti ń jí èèyàn gbé? Àwọn meeting tó fẹ́ lọ ṣe ní Canada, meeting rádaràda tó fẹ́ lọ máa ṣe ní Canada, ṣé Canada náà ti ń jí èèyàn gbé? Ṣé Canada lèèyàn ti sọnù? Ṣé Canada lèèyàn ti sọnù? Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìtìjú, ìlú tó parọ́ ẹgbẹ̀ mọ́ra ẹ̀ gan, tó lóun jọ́ máa rí gidi àkókò ìlú nǹkan, wọ́n ń gbé wọn 24/7, kò rí ìkọ̀kọ̀ ṣe sí. Wọ́n ń gbé wọn lákòókò, kò rí ìkọ̀ ṣe sí. Ẹkúnlẹ̀ máa ń sùn. A máa dúpẹ́ fọlọ́yè Sunday Igboho. Èèyàn máa lè travel báyìí, ọkàn máa balẹ̀ ju ti tẹ́lẹ̀. Àwọn ajínigbé máa sà, orúkọ Ìgbòho lásán náà máa ń gbọ́, wọn ò máa tí fojú rí Ìgbòho gan, gbogbo wọn máa ń sá mà ní. Ọkàn wa máa balẹ̀, a máa lè sun. Kí láǹfààní ẹ̀yin OPC? Kí láǹfààní ẹ̀yin tẹ́ ní ìtìjú? Ṣebí ẹ wà láyé nígbà tó lóko ò lè lọ oko mọ́, nígbà tó lóko ò lè sùn sóko mọ́. Àwa tá a wà nílé gan à lè sùn. Èèyàn tó wà ní travel gan kò lè travel. Ẹ wà láyé ńgbà yẹn, ẹ kú àbí ẹ kú ni? Orí olórí gbà ṣe yín ṣe ni, orí olórí gbà ṣe yín ṣe ni. Ìgbà tí bàbá Sunday Igboho ṣàdẹ̀ dìde, kí ni kí ló ṣẹlẹ̀? Gbogbo igbó pa lọ́lọ́, everywhere dákẹ́ pín.
Ajínigbé ó sá. Mẹsáyà tiwa nìyẹn. Mẹsáyà tiwa ni Olóyè Sunday Igboho. Èèyàn tí Olódùmarè rán sí wa nìyẹn. Gbogbo èyí tó ṣe ń bá káàkiri pé òun fún kẹ̀kẹ́ ló ń ṣe tẹ́lẹ̀, ọdún wo ni ó jagun Mọdákẹ́kẹ́? Ọdún èjì wo ló wà ń gbà tó ja ogun Mọdákẹ́kẹ́? Àgbàlagbà ni yìí o. Mo dẹ̀ mọ̀ pọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó yé yín dáadáa. Ṣé ẹ rí tán bá ń ja ogun nílùú kan, kódà èbá ṣe ọmọ ọdún 4 ni tó wà nídìí ogun yẹn, tí ogun yẹn bẹ̀rẹ̀ lójú ẹ̀, tí ogun yẹn parí lójú ẹ̀, wọ́n jọ ja ogun ni. Kán tó ì máa sọ pé olówà níbi tó ti ń ṣe túbẹ̀rẹ̀ kẹ̀kẹ́ ṣe. Ṣé ọmọ kékeré ló ń ṣe báísíkù kẹ̀kẹ́? Àníkẹ́yẹ wùwà àgbàyà. Ẹ̀yin lẹ máa ń jẹ́ ká sọ yín lẹ́nu, ẹ̀yin lẹ máa ń jẹ́ ká bú yín. Bàbá Caro White, ẹ̀yin lẹ máa ń jẹ́ ká bú yín, ẹ̀yin lẹ máa ń jẹ́ ká sọ̀rọ̀ sí yín. Ẹ mọ òótọ́ báyìí, ẹ dẹ̀ máa dúró sórí irọ́. Ẹ mọ òótọ́, ẹ máa dúró sórí irọ́. Àlọ́ mọ àlè níyín, àní ọmọ àlè níyín, àní ẹ̀ ní ẹ̀jẹ̀ ọmọ ọkọ. Àfàìmọ̀ kó má jẹ́ Fúlàní ló bá ya yín sùn, kó má jẹ́ torí wàrà ọ̀ torí fúrà náà ṣe padà bí yín sáyé. Torí gbogbo ìṣesí yín, mo rò pé ó yẹ kójú ti tì yín, mo rò pé ó yẹ kẹ́tẹ̀ ti panu mọ́, mo rò pé ó yẹ kẹ́ ti ní ìrònú pé ẹni tẹ́ ń bù yìí, àtìgbà tó mà ti jáde, ojú ò mà tì. Gbogbo ìjínigbé máa lọlẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire, everything máa buy down. Ogun ṣẹlẹ̀, aborí ogun. Àtìgbà tẹ́ni ti jáde síta, gbogbo nǹkan máa ń yàtọ̀, gbogbo nǹkan máa mú sùúrù wá. Ẹ ronú débẹ̀, ẹ ronú pé ó yẹ kójú tì yín. Ẹ̀yin àgbàlagbà, ẹ bọ́ síta, ẹ wá ń pariwo online. Ẹ rí ṣe láyé ìgbà tí yín. Ẹ wá ń sọ wípé torí ìjà tó dá sílẹ̀ láàrin bàbá Fáṣẹ̀hùn, orúkọ tí Gani ti build láti bí 35 years. Ṣé Gani ló build OPC ni? Ìgbà wo ní 35 years wèrè wo? Ṣáàmọ̀gbà tí OPC ń rèní ni? Ṣáàmọ̀gbà tí OPC ń rèní ni? 35 years wèrè wo? Ṣé Gani ló build OPC ni àbí bàbá Fáṣẹ̀hùn? Eléyìí tó ṣẹ̀ wá ń sọ lẹ́ni pé ó fi bàbá, ó fi Gani ṣe gbákejì. Ṣé gbákejì ni Gani bá débẹ̀ tẹ́lẹ̀ àbí driver? Ẹ̀yin ọmọ àlè burúkú, ẹ̀yin ọmọ àlè játijàti, ṣé igbákejì ni Gani bá débẹ̀? Ó wá ní à ń blackmail Gani, ó ní à ń tarnish image Gani. Kí ni gbogbo nǹkan tá a sọ lára Gani tí ò rí bẹ́ẹ̀? Kí ni gbogbo nǹkan tá a sọ lára Gani? Nǹkan tó kùn sí gbogbo ayé, ọ̀rọ̀ tó kùn sí gbogbo ayé tó ń sọ pé à ń tarnish image, ó ní ó ń kówó fún bloggers. Àwọn bloggers wo ló ń kówó fún? Ẹ̀yin ọmọ àlè bí eléyìí náà lẹ̀ lè mọ rírì olóyè Ìgbòho. Àwọn ọmọ kan mọ orí nǹkan tó ń ṣe. Ẹ̀yin ọmọ àlè bí eléyìí lẹ̀ mọ rírì olóyè Sunday Ìgbòho. Ó wá ní olè ní oní 419 ni. Má gbàgbé o, gbogbo head of security ilẹ̀ Yorùbá pátápátá lolóyè Sunday Ìgbòho wọn tọ́njọ́ ń ya fọ́tò, tọ́njọ́ ń sọ̀rọ̀, tọ́njọ́ ń pe ara wọn 24/7 tó ní proof. Olórí burúkú, ẹlẹ́sìn, ọmọ àlè.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Àwọn gbàgbé ọ̀ máa ṣe ta ló wá kù tó jọ́rẹ̀ wọn? Ọdún sì láwọn tó ń kó kiri gbogbo Nàìjíríà, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó sì lóyà sí wọ́n sì wà, àwọn yẹn sì gbèjà ẹ̀, torí téèyàn bá jẹ́ akú má mojú dì. Wàláì, kò gbọ́dọ̀ jẹ́ brother mi, má ti bá ti advice ẹ̀ pé ẹ̀sà ẹ gbà fọ́gà yín, ẹ pé bọ̀bọ̀ yìí, ẹ pé kẹ́ ẹ liaise mọ́, kẹ́ ẹ jọ ṣiṣẹ́ papọ̀. That would be the advice me I would give if Gani were to be my brother. Ó ṣàṣe òṣè bóyá gbọ́dún kan lọ́wọ́ mi, so I will tell him pé brother mi, wá iṣẹ́ ibi tó bá jẹ́ mi nìyẹn o, máa pe ọmọkùnrin torí the rate tí bọ̀bọ̀ yìí fi ń lọ yóò ga o. Then ẹni kí wọ́n mú yín lọ bá Tinubu kẹ́ ẹ bẹ́ẹ̀. See, if you don't liaise with the government of the day, ẹ lè ṣàṣeyọrí. Ó tún fẹnu ẹ sọ pé government tó wà bẹ́ẹ̀ yìí a kì í ta síra wa. Má yẹn sọ lánàá pé wọ́n ní Tinubu wá fún wọn ní bóyá 1 million àbí kìíní kan million. Wọ́n ló sọ pé ẹ má gbowó lọ́wọ́ bọ̀dá o, Tinubu ní bọ̀dá ẹ, orí ẹ ti gbalẹ̀, Tinubu is your daddy. Ẹ má gbowó lọ́wọ́ bọ̀dá o, ẹ má gbowó lọ́wọ́ bọ̀dá. Nígbà tó wàá gbowó lọ́wọ́ bọ̀dá tó gbà tọwọ́ Goodluck, ẹ ti ná tọwọ́ Goodluck tán, ìṣàgbárí ló kù tẹ̀ fi ń jẹun. Agbọ́pẹ́ tó fẹ́ lọ UK, Ẹ ará UK, ẹ watch out o. Wọ́n ní Gani tó ń bọ̀ UK, ó tún bọ̀ wá gbá yín. Ètò gba one US tó gba $120,000, ó tún ti ń bọ̀ UK, ó tún fẹ́ wá gbà mí. Èmi kúkú kọ́ mo sọ, ẹni sọ àti gbọ́ fídíò ẹ̀, mo yọra mi ń bẹ̀. Èmi kọ́ mo sọ, àwọn ayé ló sọ pé Gani gba 120,000. Àwọn ayé ló sọ. Mo kú play fídíò ẹ̀ lánàá. If you sue me to court, you are only wasting your time. Ẹni sọ̀rọ̀ lọ sún ẹ̀sìn court kò yóò parọ́. Ìyẹn dẹ̀ sọ, ó ní tó bá parọ́ mọ́ ẹ, jẹ́ káwọn pàdé court. $120,000 mẹ́, mo ṣe owó yẹn lánàá, almost twenty something, almost 200 million lápò ẹnìkan. Yóò lè jẹ́ pé kó sọ kó fún àwọn OPC ẹ̀ bẹ́ẹ̀ o, àwọn tó ń jọ kóra kiri bí ajá o. Bó ṣe ń jàgbà kiri nìyẹn, tó ń jàgbà lọ́tún, jàgbà lósì kiri. Gbowó já nǹkan kan gbà lọ́wọ́ anybody àfẹnibá willingly fún un. Ó ṣe tó wú Aláàfin lórí. Aláàfin send ₦1 million sí i, fi róúnjẹ fáwọn boys ẹ̀. The what else? Gbowó ní secret. Bẹ́ẹ̀ lómi bá send sí aṣọ lágbájá báyìí send sí mi, kò ní secret. Ó mú ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ nípa Aláàfin nínú fídíò yìí. Ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ. Ṣẹ́gbọ́n nǹkan tí lady yẹn sọ? Àwọn ni wọ́n sọ àgbàdo mọ́dì tí wọ́n sọra wọn daláwàdà ẹ̀dìyẹ. Odidi oore oyè ààrẹ tó yẹ kí gbogbo ayé máa pọ́nlé, àwọn tó ti jẹ́ previously, mi rí Yorùbá kan tó rí wọn fẹ́ rí, mi rí Yorùbá kan tó fi wọ́n ṣe yẹ̀yẹ́ rí. Wọn cast wọn nínú news rí, wọn rí dínkù wọn nínú news rí. At least bí ò tí sí social media àgbà yẹn, news ṣáwà, rédíò ṣáwà, mi ò rí kẹ́nikẹ́ni kó fẹnu àtẹ́lù wọn rí. Kódà à ń celebrate wọn nílẹ̀ Yorùbá ni. Gani, after your demise, what do you want Yorùbá to be saying about you? Ìtàn dáadáa tó yẹ kán pa lẹ́yìn ẹ̀, Ìgbòho ti gbà. Ìgbòho náà máa pàtàn rí lẹ́yìn ẹ̀. Tó bá dàgbàdàgbà, tó dògbò, tó bá lọ, Awólọ́wọ̀ dàgbàdàgbà, ó dògbò lọ, ìtàn rẹ̀ ni Yorùbá ń pa lẹ́yìn Awólọ́wọ̀ lọ́la. Abíọ́lá ó jà fẹ́tọ́ ẹ̀ títí tí ó bá lọ, ìtàn rẹ̀ ni Yorùbá ń pa lórí Abíọ́lá. Bọ́lá Ìgè ó ṣe títí títí tí wọn jò ráyé gbé lẹ́yìn tó lọ tán, ìtàn rẹ̀ ni Yorùbá ń pa lórí Bọ́lá Ìgè. Gani Adams, tó o bá lọ tán, tí wọn náà dàgbà tó dògbò, tó o bá lọ tán, ìtàn wo ló fẹ́ káyé palẹ̀ ẹ lórí? Wọ́n á máa sọ pé ọmọkùnrin kan dìde tó ń jẹ́ Sunday Igboho, ẹni kan ṣo ọ̀tá kan tó ní tó takò ẹ̀, kódà tó tún fi kan sórí àga jókòó fún un, tó dẹ̀ tún ṣe, tó tún ba fundamental human rights ẹ̀ jẹ́, tó tún ṣe defamation of character fún un, tó bà lórúkọ jẹ́, ẹnìkan yẹn Gani Adams ló ń jẹ́. Ṣé yẹn ló fẹ́ ká máa pa nítàn? Ṣé yẹn ló fẹ́ ká máa pa nítàn? Ìgbòho tún ti ṣe new episodes, new film ló tún ṣe. New film yẹn, mo fẹ́ kí gbogbo àjọkòó. Ó lọ sí Èkó, wọ́n launch Ìrù Ẹkùn lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká wo bọ́ọ̀mù ṣe rí. Wọ́n mọ̀ pé wọ́n tún máa ṣe bẹ́ẹ̀ lénìí, torí nǹkan ibi tán bá lọ bíi 2-3 days náà máa lò. Bẹ̀tí tó yà mí lẹ́nu ni pé Ṣómólú Bàrígà àbí lẹ́kọ̀ọ́, Èkó ló sà jẹ́ bẹ́ẹ̀. Ṣé Gani Adams ò lè ní kó má wọlé ní báwo Èkó, báwọn ọ̀dọ́ ṣe ń sọ, torí àwọn náà ṣàrúlù Èkó, àwọn náà ṣàdominate Èkó, Lagos State. Ọ̀rìṣẹ́ Ìgbòho tó wà nù ẹ̀ mọ́lé, ó di 3-0. Ó mọ̀ pé èèyàn gbá ó mà náwó, Ìgbòho gbàgbé, ó nà ẹ̀ pa, ó tún gbá òmù tó nà ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ìwà wo bó ṣe wà, bó ṣe wà, bẹ́ẹ̀ ló ṣe wà lẹ́yìn ọmọ ológo. Ó yá, ẹjẹ́ àgbẹ̀ yín débẹ̀, ẹjẹ́ àlọ́ bó ṣe bọ́ọ̀mù ṣe rí. Let's go there.
Of July, a wà nílùú Èkó ní Bàrígà níbi tí bàbá kábíyèsí, bàbá wa Ọba Ṣómólú Bàrígà. Koiki Media bringing the world closer to your doorstep. Ìlàjà school máa lè jáde báyìí. Tó rọ̀bù, káàdì pọ̀, káàdì ti pọ̀ jù. Ẹ má bínú. No be too much. Koiki Media bringing the world closer to your doorstep. Ní báyìí, à ń lọ sórí field ibi tí wọ́n ti fẹ́ present cup fún àwọn tí wọ́n gbá bọ́ọ̀lù final. Wọ́n fẹ́ present cup fún àwọn èèyàn. Ṣé ti rí wípé kò ṣe ṣeré-ṣeré báyìí ní ìpínlẹ̀ Èkó nílùú Bàrígà.
Ọjà ọjà ní market.
Bàbá wa Sunday Igboho ṣàwọn ti wà round, wọ́n ti wà nílùú Bàrígà.
And register your new SIM card. Buy and register your new SIM card here. Carry your national ID.
Tó bá ti lè register lọ forúkọ sílẹ̀ tí gbogbo ètò tó yẹ kó ṣe àgbé laptop ọ̀fẹ́ lé wọn lọ́wọ́ pẹ̀lú ẹ̀kọ́ kọ̀ǹpútà á fún wọn láti àkókò ìgbà tí wọ́n máa wọlé padà.
One line, one line, one line.
Come and upgrade your SIM to 4G here. Come and do your welcome back here. Come and retrieve your SIM. Come and retrieve.
Koiki Media bringing the world closer to your doorstep.
Ìgbòho Òòṣà ti wà nílùú Bàrígà báyìí.
Ẹ ṣe kábíyèsí gan máa mú Sunday ní ẹ́fíìsì.
Wọ́n ṣe máa mú nìyẹn. Wọ́n fẹ́ kó máa rí kábíyèsí lẹ́nu àlàyé lọ́jọ́ náà kó mú sáàlì báyìí.
Kábíyèsí náà ti sá wọlé mọ́tò.
Ẹ lọ sún bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa gbẹ̀gbẹ́ báyìí. Ẹ kọ́ máa gbẹ̀gbẹ́ sọ ọ́ lè gbà.
Ọ̀nà tàlàyé gan ìwà jí sí jìnnà. Koiki Media bring the world closer to your doorstep. Bàbá Májàsọ́lá wọ́n ń bọ̀ lọ́nà, ṣùgbọ́n ìfẹ́ táwọn èèyàn ní sí wọn ti pọ̀ jù. Ẹ wo bí go-slow wà lọ́tún lọ́sì. Sunday Igboho Òòṣà ọmọ aládìkún wọ́n ti wà nílùú Ṣómólú Bàrígà báyìí láti wá kí kábíyèsí wa, kábíyèsí ọba Ṣómólú Bàrígà. Ibẹ̀ ló wà. À ń lọ sí stadium báyìí láti lọ fún àwọn èèyàn tó gbégbá orókè ní ife. Koiki Media. Ó kù díẹ̀. Once again, Koiki Media bring the world closer to your doorstep. Ṣé ti rí àwọn màmá ọlọ́jà, àwọn màmá ọlọ́tí wá dúró láti pàdé Sunday Igboho Òòṣà ọmọ aládìkún ẹ̀ nílùú Ṣómólú Bàrígà. Ibẹ̀ la wà báyìí. Ẹ mọ bí náà èèyàn ṣe ń dùn nílùú Bàrígà pé Sunday Igboho wá kí wọn. Ẹ wo bí wọ́n ṣe ń dùn kólóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà ó wá kí wọn, àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà. Ẹ wo bí wọ́n ṣe ń dùn. Ẹ rí i pé.
Bínú wọn ṣe ń dùn, tọmọdé tàgbà ni wọ́n wá pàdé bàbá wa Ìgbòho Òòṣà, ọmọ aládìkún tí wọ́n ń pè ní Ẹ̀ńjáwáyà. Ẹ wò ó, láì ṣe pé gómìnà ló ń bọ̀, láì ṣe pé president. Koiki Media, bringing the world closer to your doorstep. Today is 30 of July 2026. Olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, live and direct ní Bàrígà. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Ṣé ti rí láì ṣe gómìnà, láì ṣe president, Ìgbòho Òòṣà ní tọmọdé tàgbà. Ṣe rí èrò bóyá lọ. Kúrò lọ́nà.
Madam, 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 no problem.
Koiki Media. Koiki Media. Koiki Media. Koiki Media.
Koiki Media ni Koiki Media. Oya, cross, cross, cross.
Ayé tó wá yìí, tó o bá ní àwọn tí ọmọ ọba ọkọ wàhálà, ò ní tètè débi tó ń lọ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ mi, mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò nífẹ̀ẹ́ mi, tí wọ́n ń rìn mí ń kàkẹ́ pé kó lè tètè yá. Ẹ mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ gidigidi gidi gan, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ OPC New Era tí wọ́n dúró tì mí gbogbo ìgbà, tó jẹ́ pé wọn ò ń jẹ́ kí ojú ó tì mí. Bí n bá ti ń sọ ni wọ́n ń tẹ̀lé mi. Àwọn náà sì fi àwọn tó kájú ẹ̀ tì mí lẹ́yìn. Mo dúpẹ́ gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, torí pé ńgbà tó gunlé táwọn ọmọ fọ́nká wọ́n níbo làwọn fẹ́ rọ́ọ̀lù mọ́ ní ẹ̀yìn kan ẹ̀yà lọ́nú Àgbẹ̀kọ̀yà, àjọ nira wa ni. Ẹ̀yìn kan ẹ̀yà lọ sí PDM, àjọ wà ń bẹ̀ ni. Tọ́lọ́n bá sọ pé A tún ríra, a sì padà wá sí ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n bá dé, ó ṣeé ṣe kí Ọlọ́run ó gbé agbára fún wa ju tá a wà ń bẹ̀ tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n nísìnyí tá a wà yìí, lọ́wọ́ tá a wá wà yìí, a dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó fún wa nírú ẹkùn. Ẹ bá ṣe jàgàbá yẹn dáadáa. A dúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí ó fún wa ní security ìrù ẹkùn yìí. Àwọn kan gbà wọ́n rò bá ń parọ́. A sì dúpẹ́ lọ gbogbo àwọn lọ́ba lọ́ba pátápátá tí wọ́n lọ bá bàbá Tinubu àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bá ṣe kábíyèsí. Bàbá dáadáa, Ọọ̀ni of Ifẹ̀, bàbá dáadáa, ẹ ṣe kábíyèsí yẹn dáadáa. Bàbá tí Ọ̀yọ́ ọmọ kan nù, Ọọ̀ni ọ̀yẹ́ nìkan kan nù, ọba àbú Ọọ̀ni yóò ní Ọọ̀ni òní tó ọba bú òun, ta ló fẹ́ bú? Ẹ wá ní Sunday bú mi, bí Sunday ọba bú mi, ta ni kó bú? Èmi bàbá rẹ̀ náà ni ó bú. Bọ́mọ bá bú bàbá, ọmọ ní ó sì sọ́rí. Bí bàbá bá bú ọmọ, ọmọ náà yóò ní sọ́rí bàbá mi. Kò ní burú fún bàbá láyé kó lọ́dọ̀ ọmọ òun lọ́hùn. Òkè kí ni bàbá òní fẹ́ gbà lọ́wọ́ mi? Ṣé èmi ní ṣe security fún Ọọ̀ni ni? Kò possible. Ọọ̀ni fúnra ẹ̀ security ni. Ta ló lè gbégún lójú? Ta ló lè ta òòṣà Ọọ̀ni láyà? Kò sí babalaba bẹ́ẹ̀ tọ́ bí re. Ọ̀dọ̀rọ̀ alákejì ẹ̀kí wà ń tèmi. Èmi náà ní wà nǹkan lọ ọ̀dọ́ rẹ̀. Bàbá ò wá bínú, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àti bàbá wa Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà. Bàbá ṣe kábíyèsí. Nígbà tí àwọn inú rìsáàfù Ọ̀yọ́ lọ, tá à ń sáré káàkiri pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, àwọn ọmọ tí wọ́n kó, a gbọ́dọ̀ wá wọn jáde. A dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ò fi àwọn ọmọ yẹn dójú ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa Aláàfin kú bàbá yèyé, bàbá wa fi ₦1 million ránṣẹ́ sí mi. Bàbá ní kí n fi ránjẹ fún gbogbo àwọn ọmọ tí ń tẹ̀lé mi pátápátá. Mo wíire àbí ìwíire? Ẹ̀rú wa.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede